So I posted something today about the letter I received for my personal income tax. I was very angry. And because we've been on this for a while now. The last time they gave me this, I was like, I don't get, why do I have to pay this much personal income tax? They said because I'm a celebrity, I have a business place, I house, and I said my business place is rented. I didn't buy it. I pay rent. I pay tax. I pay so much for this business place. My house is on mortgage, which they take tax every month. When you buy a house on mortgage, it's on hire purchase, and you pay tax. So I've been paying tax. I don't understand. Celebrity, how much do they pay us as an actress? How much? How much? Even do I really act like that anymore? And even for those who act every time, how much do they really pay actors? For you guys to be slamming me 7 point something million, say 11 million, 18 million, whatever millions. How much? And I saw some comments in the comment sections, and they saying, "Oh, you go and pay your tax." My dear, these are taxes that I pay. Can you see? Jekori, Jekori. These are taxes. Can you see? Taxes that I pay. I pay taxes. I don't want to scatter them because they are arranged like, you see? These are taxes. You can see UBA. Jekori. UBA Bank. Can you see? I pay different. In fact, sometimes I lost, I don't even know the kind of tax I pay sef. I just pay. Lagos locally o, gbogbo ẹ o, business tax o, that tax, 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 tax here and there. See, these are also tax. This one is even like one of the recent ones we just paid for Lagos State. You see, paid. You can see paid. So I have a lot of them like that that we pay for. You can see their stamps on it. Paid, paid. These are taxes that I have paid for over the years. Do you understand? So I pay tax on my business, I pay tax on my house, I pay tax on everything. But this personal income tax is annoying. You people said I shouldn't pay tax. As I said, how much do they pay celebrities? How much do they pay actresses? How much? How much? Okay, fine. As an influencer and actress, how do they come up with this price that they charge? I'm not saying I'm not going to pay, but how do you come up with this outrageous amount? Because the amount is so much. It's too much. Do you understand? And someone very close to me sent me a message and said, "Ah, I heard about this thing 2 weeks ago," because, you know, he's within their carcass. This thing 2 weeks ago, stuff like that. They were saying it now because you support Peter Obi, blah, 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 blah. I don't care. I will support whoever I want to support because it's my right to do so. I'm not fighting anybody. I don't have an issue with anybody. It's my right to do so. What I believe in is what I believe in. What you believe in is what you believe in. Do you understand? I will not. And when I said I have empathy for my country and not for stomach infrastructures, I know what I'm saying. I said that because I've heard a lot of rubbish from some of my so-called colleagues who they camped in one place to do election. Do you understand? And they come up with the idea that they should boycott me and not come for my event. I'm not ready to mention names now because the time will come when I'll do that. I'm not ready for them. I'm not ready to give them any publicity. So when I write some things or I put anything on my page, there's a reason for it. So for those of you that are saying I don't pay tax, omo, the tax I pay, I don't think you pay it. Do you understand? You can come to my office here at Lekki Phase 1, 15 Omoire Johnson. These are, you can see, they are here. You can come and check. I'll bring everything out for you to see. So it's not that I don't pay tax or I don't want to pay tax, but you cannot charge me such an outrageous amount because I'm a celebrity. Èló ni celebrity ń gbà? Èló ni celebrity ń gbà? Is this how celebrities in America and UK, is this how they live? If we make that kind of money, for you to charge me that kind of amount, oh, I shouldn't be selling rice, selling drinks, selling clothes, doing influencing. I shouldn't be doing multiple businesses. I should just stick to my celebrity life. Maybe I go on a set and they pay me like 10 million naira to just Appear in a movie or 20 million naira. I shouldn't be stressing myself at all. Then you can come and be asking for whatever money you want to be asking. How many movies do I even do in a year now? Because they don't pay well. The reason why I don't even do Yoruba movies anymore, because they don't pay well. They can't afford to pay well, and there's nothing we can do about that. So you move on to the next. You do your own thing, or you repackage yourself and do something else. So for those of you, this is for you. Say, "Hey, I don't want to pay tax. I should go and pay tax." Ọmọ tax tí mò ń san, mi ò rò pé ò ń san. Do you understand? I don't think so.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa ó, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó ẹ̀ ni mò ń jẹ́. Àràjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ni o. IY sexy sister, how you dey? How your side? APC, wàhálà between APC tax collector and versus taxpayer. Now, nínú fídíò tí ẹ̀yin náà wò yẹn, torí èmi náà ti wò láìmọye ìgbà, ₦18 million òun ni wọ́n ní tax tí Ìyábọ̀ Òjó tó ń jẹ ìjọba Lagos State. Kò sí wàhálà bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, kò sí orílẹ̀-èdè tí ò kì í gba tax, owó orí. Ṣé rí iye orílẹ̀-èdè tí wọ́n bá ti ń san tax, wọ́n máa ní problem, just like Nigeria ṣe ní problem. Ìlú òyìnbó tá wà yìí, mi ìmọ̀ country bí tó wà bọ̀ ní ọ̀dọ̀ ti tèmi, àwa tá a bá ń ṣiṣẹ́, tó bá ti fún ẹ ní payslip ẹ báyìí, iye tó o bá gbà, owó iṣẹ́ wọn á ti kọ síbẹ̀. Class by class ní ọ̀rọ̀ tax sísan nílùú ní Germany bí. Tó bá ti yọ salary ẹ, iye gbogbo tí salary ẹ jẹ́ for the whole month, wọ́n á wá máa yọ tax this, tax that, tax that. By the time tó yọ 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 tó ń kọ síbẹ̀ o, percentage o, 1%, 2%, kìíní kan percent. At the end of the change tó kù náà máa kó sínú account ẹ̀, wọn ló máa ràn yín mọ́, tó máa pín, tó máa san bíi, tó máa ṣe ṣemọ̀ṣemọ̀, tó máa fẹ́ bí, tó máa fara, tó máa fọ̀rọ̀. Ṣé you see am? E no easy. Kí ni mo wá sọ lọ? Tax sísan kì í ṣe nǹkan burúkú, kò ṣe pé wọ́n fi ń gbógun tìyàn, kò ṣe pé wọ́n fi ń ṣèbàjẹ́ èèyàn. Gbogbo orílẹ̀-èdè tó bá máa ní progress ilé ayé, ó dandan kan sanwó orí. Now, wípé ìjọba Lagos State ẹ gbé tax bill fún Ìyábọ̀ Òjó, òun kọ́ ní issue lọ́dọ̀ ti tèmi o. 18 million, àtọ́dún wo lẹ ti wà ń bẹ̀, Ìyábọ̀? Torí mo rántí wípé I think something like last year or last 2 years, you mentioned something like this as well, wípé wọ́n fún ẹ ní tax tó pariwo síta pé ibo ló ti fẹ́ kó rí nǹkan kan, and we believe wípé ẹ ti sort it out. Báwo lẹ tún ṣe wá ṣe tó di 18 million? Ṣé àtijọ́ tó ti ṣí ṣọ́ọ̀bù àbí? Kò yé mi, ṣó kò yé mi bẹ́ẹ̀ ṣe ń ṣe tax yín ní Lagos State o. Nínú àlàyé tí Ìyábọ̀ ṣe yìí báyìí, ó ní ilé tóun ní, tó bá jẹ́ pé torí tax tẹ fóun ó ti pọ̀ jù, tax yẹn náà pọ̀, ká má parọ́, ká má jalè, tax yẹn 18 million, ìhádùn o, e plenty o. Okay, according to àlàyé yìí, IY Sexy ṣe, ó ní ilé tó ń rà tẹ believe pé kinní kan bóyá ẹ̀ ń wo bó ṣe ń ṣe mọ̀ṣemọ̀ lórí social media, ó ní mortgage ni, tó jẹ́ sí wípé tax ó ta ti sọ tax máa ra mortgage, gbogbo kinní yẹn láti ṣe papọ̀ papọ̀ náà, kì í ṣe kó tún máa dá tax yẹn san lọ́tọ̀. Ìyẹn ìkíní. Ìkejì, I stand to be corrected o. Ìkejì ni wípé ó ní company iṣẹ́ tó ń ṣe, yes, I think a whole building ló lóun rent, ó ń fi kàn ṣe restaurant, ó fàwọn tó kù taṣọ bíi store, boutique, yeah. Ìyàtọ̀ fún yẹn, okay, ó wá ní torí wọ́n sọ pé torí òun jẹ́ celebrity, torí ó jẹ́ celebrity bíi ti bó o, nẹ̀kẹ́nẹ̀ ẹ̀yin ò rí gbogbo wọn ní Lagos State Government, Yorùwúdù ti cast mi mọ́ ti Nollywood, àwọn ọmọ Yíbò gbogbo wọn lápapọ̀, wọn kò sí kankan. Gbogbo wọn tẹ́ bá rí wọn tó ń gbọ́, mo sílé, mo ra mọ́tò, mo ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀ ipá wo obìnrin ló máa ń pọ̀ jù fún àwọn ọmọ bíi tí ẹsẹ̀ wọn gùn dé, gbogbo nǹkan tó ń kó mọ́ra wọn náà. Now, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Kí ni nǹkan gan tó ń ṣe tí ó fi wọ 18 million, tí tax ẹ̀ fi wọ 18 million? Kò yé mi, owó yẹn pọ̀ o, owó yẹn pọ̀ o.
Bọ̀ ibi tó ti wá catch attention mi ló wá tún further tí gbogbo wa jọ gbọ́nu fídíò inú àlàyé ẹ̀. Ó ní àwọn èèyàn kan pè òun about 2 weeks ago pé wọ́n sọ pé wọ́n ń bọ̀ fóun ipe torí pé òun support àwọn ọmọ LP 77, LP 78. Obi ò wá ní mọ́. Obi ti goes to school. Obi don go back to village, to east. Ah. Àbíbolẹ̀ lóbi lọ? Obi goes to school. Yẹn kọ́ ní issue. Báyé ń sọ lọ, ó ní wọ́n ti sọ fóun wípé torí Ọlọ́run dìbò fún àwọn ọmọ LP. Ṣé ìdèmọ̀ ẹ̀yin èèyàn mi, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Ṣé mọ̀ wípé wọ́n ṣe fún Àdùnní? Ṣé mọ̀ wípé ní ìgbà tí ọ̀rọ̀ olóògbé Murphy Àfọlábí ṣẹlẹ̀, ṣé mọ̀ wípé wọ́n pariwo Àdùnní lálálálá láàrin congregation báyìí? Ó jẹ owó o, ó jẹ olóògbé lówó o, Àdùnní ó pupa o, ọmọ tó funfun roboto yẹn o, wá dáwó padà, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ẹ ti ṣe tàdùnní, gbogbo wa ládẹjọ́ mọ̀ wípé during the presidential election ní February, nǹkan tí àwọn MC àkó Koko Zaria tí wọ́n sọ Yorùwùdù dì, ó di rádaràda rédèrèdè. Dèní Yorùwùdù industry kò remain the same mọ́. Ọ̀tẹ̀ lóníkálùkù wá ń ṣe, caucus by caucus ni. Àìmọye tí wọ́n jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sí many many things kan tó ṣẹlẹ̀ nínú industry yín tẹ́mi ò mọ̀. Ẹ̀yin tẹ́jọ́ ń ṣe tẹ́lẹ̀, torí ọ̀rọ̀ wọ́n dìbò fún APC, ẹ support Tinubu, ẹ fún mi ní loyalty mi padà torí owó tí mò ń ná fún, according to MC o, torí ó lóun náwó fún gbogbo yín, òun dẹ̀ expect pé irú ọjọ́ báyìí ó yẹ kẹ́ ẹ wà loyal, kẹ́ ẹ ta ọjọ́ ọ̀la yín àti tàwọn ọmọ yín, kẹ́ ẹ ta fóun, kẹ́ ẹ fi ṣe loyalty, kẹ́ ẹ fi pay ẹ̀ back. Ọ̀pọ̀lọpọ̀ ló sì bọ́ síta, wọ́n sì support ẹ̀. Few of them ni wọ́n support other kìíní. Àwọn kan support PDP, àwọn kan support LP. Èmi ò dẹ̀ rò pé ó yẹ kí ìyẹn di ogun nǹkan tẹ́ fi máa hunt wọn, kẹ́ máa ní wọn lára, kẹ́ máa wá ọ̀nà tẹ́ fi máa disgrace wọn, tẹ́ fi máa embarrass wọn, tẹ́ fi máa gbógun tì wọ́n. Ìwà burúkú lẹ́yìn ló wà lọ́wọ́ yẹn, ẹ̀yin Lagos State APC. Jídé Sanwó-Olú, sanwó ẹ̀ rántí o, bó pẹ́ bóyá ọdún 4 àkọ́kọ́ ti pé o, ọdún 4 ilé náà tún ti fẹ́ẹ̀ pé. Bó tilẹ̀ kú jẹ́ pé tó bá ti kúrò mẹ́, wọ́n á tún gbé yín sí ànádá, wọ́n tún lè fún yín ní ministerial post báyẹn yín ṣe rí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gbogbo ẹ̀ náà, ọjọ́ kan ọjọ́ kan, gbogbo ẹ̀ á lọlẹ̀, ẹlòmíì á tún take over. Ẹ ṣe ilé ayé jẹ́jẹ́. Kí ni Koko Zaria, MC, kí lẹ fẹ́ sọ ilé ayé dì? Ẹ̀yin APC, nǹkan kan tí kò yé yín, ẹ jẹ́ kí n sáré ẹ̀pọ̀ ayé yín, kí n láyé yín. Òun ni wípé, ṣé ẹ rí, ó jẹ́ yín lẹ win o, ó jẹ́ yín kọ́ lẹ win. Wọ́n dìbò fún yín o, wọ́n ò dìbò fún yín o, wọ́n support yín o, wọ́n ò support yín o. Ọ̀ọ̀, ṣé bí Tinubu ló wà bẹ́ẹ̀? Ta ló ń ṣe president lẹ́nìí? Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn náà ti yẹ kó ti tó yín, ẹ̀yin ní APC Lagos State, káẹ̀dẹ̀ ti gbé ìwà ọmọlúàbí wọ̀. Kí ló dé? So láti ìgbà yẹn, ẹ ṣì ń kan oró ara yín sínú, tẹ́ ẹ̀ nira yín lára, àgàgà àwọn tí ò support yín during that election. Fẹ́ẹ̀kan náà tẹ́lẹ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùwòdù tó support yín, MC, ṣé ẹ padà win, ẹ padà lose Lagos State ni? Ìjẹ̀bi lẹ̀ ń jà yìí o. MC, mi sọ wípé ìwọ ló ṣe o. Koko Zaria, mi sọ wípé ìwọ ló ṣe o, but tí Ìyábọ̀ fúnra lára ẹ ti fẹnu ara ẹ sọ wípé àwọn tó wà nínú caucus yìí sọ wípé ẹ̀yin APC ẹ fẹ́ ṣe fún, torí a rí nǹkan tó ṣe fún Àdùnní, òun la ṣe ní ìgbàgbọ́ wípé orí ọ̀rọ̀ election yẹn lẹ ṣe wà. Kí lẹ fẹ́ ṣayé di torí election? Ẹni tó lóun fẹ́ become president, ó ti become president. Èwo wá lógun àtọ̀tẹ̀ tẹ́ ń dá sílẹ̀, tẹ́ dá sílẹ̀? MC, ìwọ náà ló máa wá àyè bó ṣe máa túnú industry yẹn ṣe. You will go back there. Bó ṣe mọ bó ṣe máa mú wọn mọ́ra, tó máa fà wọn mọ́ra, àti Koko Zaria tẹ máa kó wọn mọ́ra, tó máa sáré tẹ̀lé yín, ẹ̀yin náà lẹ tún máa wá bẹ́ ṣe máa ṣàtúnṣe àárín àwọn Yorùwùdù, torí ẹ ti dárin wọn rú báyìí, ẹ ti kẹ̀yìn wọn síra wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀tẹ̀ náà náà bára wọn ṣe tẹ́lẹ̀, ojú ayé ni, but still ó sì better. Èmi sì prefer bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ ju ìsìn lọ. Kódà náà wọ́n ìtẹ̀yìn èèyàn ṣe máa ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ ni wípé gbogbo ipò kíkò tá a bá ti wà, ó bó ṣe máa wà tí the end of life nìyẹn. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé. Ilé ayé yìí ò lọ bí ọ̀pá àbọ̀n. Ẹ ò máa mọ irú situation tóun náà tí Ìyábọ̀ lè bára ẹ̀ lọ́la ẹ, àbí kò ṣe Ọlọ́run yìí ni? Ìṣẹ́jú kan pẹ́ jù láti pa nǹkan oríṣiríṣi dà. Kódà o, ẹ̀yin Lagos State APC, ìwà tẹ̀ ń wù yìí ò dáa o.
Ìwà tẹ́ ń wù yìí ò dáa o. Èyí lè tẹ̀tẹ̀ wá fẹ́ máa ṣe fún àwọn celebrity tí wọn ò support APC ní Lagos State. Ìwà tẹ́ ń wù yìí ò dáa o. Ẹ jẹ́ kí wá sọ nǹkan tí kò yé yín fún yín. Ẹ̀yin try ẹ̀ kẹ́ má tọwọ́ ọmọ yín bọ̀ṣọ̀, kẹ́ ẹ behave normal, kẹ́ correct ọpọlọ yín, kẹ́ look straight, kẹ́ behave like a normal fellow. Ẹ gbogbo ìwà tẹ́ bá wù, ìwà ìdá tẹ́ bá wù sóníkálùkù, ṣe mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní new dispensation ni. Ẹ má worry, ẹ jẹ́ kó máa tó bí oṣù 3 and above. Ẹ rí pé gbogbo ìwà rédèrèdè tẹ́ ń wù wọ̀nyí, ìjọba Tinubu ló máa máa jẹgbẹ́. Kò wá ní délẹ̀ tó kẹ́ máa ìgbà yẹn kẹ́ wá rí ọmọ Yorùbá tó ń gbógun ti Yorùbá government o. Torí ayé Buhari, gbogbo wa la rí sọ. Ayé ti Jonathan, nǹkan tí gbogbo wa fi ojú Madam Patient tá a fi rí òun ló ń lọ yẹn. So kò wá ní dorí àti òrùkẹ lábẹ́kú. Èmi dẹ̀ ní látọ̀dọ̀ tèmi, èmi ò lógun kankan tí mo fẹ́ gbé tìjọba anybody. Òtítọ́ tó wà ń bẹ̀ pọ̀nbélé la máa sọ. Ẹ̀yin náà tẹ́ ẹ̀ bá ti fẹ́ ká gbógun, ẹ má hùwà tá a máa fi rí ogun gbé. Ibi tí ọ̀rọ̀ yẹn dúró sí lélẹ̀. Ẹ̀yin náà, ẹ behave normal. Ẹ lè máa behave abnormal kẹ́ máa expect pé lè kóyàn kan láyà jẹ. Ẹ má wà Nàìjíríà, ẹ má ṣe kinní kan sẹ́yìn ilẹ̀ láyé ni ẹ̀yin dẹ̀ ń wá sílùú onílùú. Tẹ́ bá ti ń sọ kinní yẹn, ẹ má wálé o, má wá Nàìjíríà, bọ́ọ̀ ló ṣe máa ń sound létí yín? Ó wà childish, ó wà childish, ó rùn létí. It's a coward talk. Ọ̀lẹ ló máa ń jẹ irú ìtàlẹ̀ halẹ̀ mọ́ ní Nàìjíríà tọjọ́ forí wa sọlẹ̀ sí bọ̀. Ẹ̀yin dẹ̀ lè fòkẹ́ wá sílùú onílùú. Tẹ́ bá dẹ̀ wá sí Germany, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá wá sí Germany, ẹ rí bẹ́ ṣe ń ṣe normal, ẹ máa ń behave normal. Gbogbo gírẹ́gírẹ́ Èkó yẹn, ẹ gbé ti sẹ́gbẹ́. Tó bá ń pariwo MC, MC, ah, mo ti pàdé ẹ ní party kan rí náà, MC, táwọn boys ẹ lára àwọn tó gba visa fún tó ń pariwo ẹ olúlu kíníkan kíníkan tó ń wóye ẹbí ìgbà tó wọ̀ lóṣòdì. Inú bí ẹ nínú party yẹn, o fẹ́ bínú jáde, òun bínú lọ tiẹ̀ ni, o bínú jáde ni pé kó stop, kó yé ṣe bó ṣe ń ṣe bí ó ṣe ń ṣe sí ẹ lẹ́kọ̀ọ́ pé o like orí pé ó embarrass. That is the normal life tá à ń live bí. Ìgbà tó bínú jáde tó fẹ́ máa lọ ni wọ́n calm down, tó wá promise ẹ pé no, MC, okay, a ní ṣe bẹ́ẹ̀, á behave normal. Ìgbà yẹn ló padà sínú party yẹn. I was in that party. Ṣé attitude tẹ́yìn rí l'abroad, kí ló dé tẹ́ kì í implement ẹ̀? Tẹ́ bá ti délé, tẹ́ bá ti wá dé Nàìjíríà, ẹ wá máa ọrùn yẹn wá ga bí ti Ọlọ́run, ẹ máa bá Ọlọ́run fi gagbága. Èyí tẹ́ ṣe yìí ò dáa o. Alẹ́yìn o, alẹ́yìn o. Ẹ lọ stop ẹ, ẹ lọ stop ẹ. Ẹ fọmọbìnrin yìí lọ́rùn sílẹ̀, ẹ fi ọmọbìnrin yìí lọ́rùn sílẹ̀. Ibo lẹ fẹ́ kó ti rí 18 million? Ó ti sọ láìmọye ìgbà, ó ní ọ̀pọ̀lọpọ̀ máa fojú pé òun lówó gan wò òun. Ó ní kò ṣe pé bí owó yẹn wà bí òun náà ń kópa ni. Ó dẹ̀ ti mọ̀nà tó fi manage ara ẹ̀. Now, Ìyábọ̀ Òjó, jẹ́ kí n sọ ọ̀rọ̀ kékeré fún wọn. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀, tẹ́ ẹ dẹ̀ love ẹ̀ dáadáa, ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Not for anything. Bẹ́ẹ̀ bá dẹ̀ lè share, ẹ bá mi pè é, kẹ́ẹ̀kan ṣàlàyé fún lórí fóònù kan tí Dára sọ. Dára lórúkọ tèmi, mi ò sọ pé mo need attention anything o. My sister, kò wù mí kí kọ́kọ́ ṣe ẹnikẹ́ni nínú yín ní ìgbàdúrà ẹ̀ láyé, because èèyàn bá nírú yín ní sister, ṣá lòun ò léèyàn ní béèyàn nírú ẹ níyàwó brother, ṣá lòun ò réèyàn ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ̀ Ìyábọ̀, sórí gbogbo media house tán bá ẹ gbé fídíò yìí, jọ ṣe favour kan fún mi, lọ sí abẹ́ gbogbo àwọn comment tó wà lábẹ́ àwọn fídíò yìí látòkè désàlẹ̀, bóyá náà máa rí 2% tó sọ̀rọ̀ tó normal, tó wà òkè. 80, 98% comment tó wà ńbẹ̀, ọ̀tá ẹ̀ ni wọ́n mú. Ah, Ìyábọ̀, ó ní ọ̀tá bàjẹ́ nínú industry yẹn. Mo dẹ̀ rí wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń comment ń bẹ̀, ẹjọ́ wà nínú industry ni, wọn ò lè gbójú wọn jáde rí face wọn, wọ́n lo fake ID, wọ́n ti hàn ẹ́ léèmọ̀ síbẹ̀. Ìyábọ̀, èmi sọ my own little advice sí ẹ: ṣọ́ra fún party Yorùwood Caucus lílọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Má jẹ́ kán mú ẹ balẹ̀ o. Ṣàánú ajé, ìwọ ló mọ nǹkan tójú ẹ ń rí lórí àwọn ọmọ ẹ méjèèjì níbi tó Ọlọ́run bá ẹ gbé wọn dé. Ẹ yòó lọ́dọ̀ ti tèmi, gbogbo ọwọ́ tó bá ṣẹ́gun síbẹ̀ ó ní ó jọ bẹ́ẹ̀. Ìwọ tó ṣiṣẹ́ jìyà tó tọ́jú àwọn ọmọ yẹn, wọn náà ló máa jọrọ̀ ẹ̀ ní ìgbà ẹ̀yẹ àwọn ọmọ ẹ̀. Wọn ò ní fi ẹni ẹlẹ́ni ṣí ẹ̀. Ìyábọ̀, má sọ wí má déjà o. Sórí ìjà ìlara òun àtọ́bọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú industry kó tó di ọ̀rọ̀ politics gan, wọ́n hate ẹ because bó ṣe máa ń jáde tó máa oh give a damn, tó máa ń live life tiẹ̀, tó máa ń show everything yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú bí ìlara mú wọn, ó wù wọn káwọn náà máa.
Ṣe bí tiẹ̀, wọn ò lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tá fi wá súnmọ́ ẹ pé, "Ah, ìwọ náà help mi o," àbí ẹni tàbí káwọn gbìyànjú níwọ̀nba tàbí kán wà contented, wọ́n sọ dìjà mọ́ ẹ lọ́wọ́. Ìlara wà ń bẹ, wọn like ẹ nínú industry yẹn. Kí ló dé, Ìyábọ̀? Má lọ sí party àwọn ọmọ Yorùwùd o. Àwọn eléyìí lè poison ẹ o. Má jọ waste ẹ o. Ẹkún àbòsí ní gbogbo wọn máa wá sun lórí social media. Ah, ẹni tó ti lọ tẹ lọ, kò jí nǹkan kan padà. Ibi tó ti sunkún náà ti máa dọ́ sí kọ́lọ́fín, tó ti máa yín mú òòrí ó tán. Ṣé gbogbo gìràgìrà ẹ̀ náà ni àbí kò ṣe Yorùbá? Ìyábọ̀, please, sister mi, wake up o. Jọ̀ọ́, torí Ọlọ́run, má sọ wípé ẹ pé kinní kan kinní kan o. Ibi tí wọn bá ti fẹ́ yàn, èèyàn máa ń yàgò fún bẹ́ẹ̀ ni o. Ibi tí wọn bá ti ń fẹ́ yàn, èèyàn ò kì í dárin bẹ́ẹ̀. Tó o bá da, kò sẹ́ni máa gbé o. Bóyá kó o rọra sún kúrò nínú Yorùwùd for now. Ó lè bá wọn shoot o, ṣùgbọ́n pé òun bá wọn ṣe tètè tètè. Ah, mi sọ wípé gbogbo Yorùwùd o, at least ó ṣe kò ṣe, àwọn kékeré, àwọn few people sì máa wà tán yìí máa nífẹ̀ẹ́ bọ́. Àwọn majority tó wà ńbẹ̀, they don't like you, Ìyábọ̀. Wọn like ẹ lọ́wọ́ àwọn comment section yẹn. Ah, oní haters bàjẹ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹlẹ́dẹ̀ẹ́ yìí, Ọlọ́run á sì wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n Lagos State Government, 18 million yìí, ṣé owó ọdún 20 years ni? Torí kò yéèyàn. Ṣé kò sanwó ilé ni? Ṣé kò register company? Ṣé bí gbogbo file ló kó síbẹ̀ yẹn tó ń fi san owó tax? Ibo lẹ ti wá tún ti rí 18 million now? Ìyábọ̀, èmi á advice ẹ, social media kan ló máa solve problem. Kó gbogbo kíní kókó lọ síbi tó yẹ kókó lọ, kó lọ sort ẹ̀ out pẹ̀lú wọn. But be very very watchful. Tó bá ń lọ, máa wẹ̀ yẹn o, torí àwọn eléyìí, Koko Zaria, nǹkan kan ò gbúdọ̀ ṣe ọmọbìnrin yẹn o. MC Olúlu, nǹkan kan ò gbúdọ̀ ṣe ọmọbìnrin yẹn. Ìyábọ̀ Òjó, all eyes on her. À ń wọ̀ṣì. Tí anything bá ṣẹlẹ̀ sí Ìyábọ̀ àbí anything nínú ilé ẹ̀, ẹ̀ ní jẹ́ tán. Ẹ ní ṣe kí ni? Ẹ lò ẹ ní jẹ́ tán. Ẹ remember pé ìjọba yín lẹ wà. Ẹ remember pé daddy yín òun ló ṣèjọba lọ́wọ́. Ẹ ní fẹ́ bà ìjọba Tinubu jẹ́. Ẹ ní fẹ́ forí gbá, ẹ ní fẹ́ forí bẹ́. Ẹ̀yin tèmi, kí lẹ ní mo wí? Mo lè má rí tún, mi sì lè rí tán. Kí lẹ́yìn náà fi ní country ibi tó wà? Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò mí lẹ́wà l'abroad. Country ibi tó ẹ̀wà, báwo lọ̀rọ̀ tax ṣe jẹ́? Ṣẹ́yìn náà máa ń sọ tax? Ṣé bọ́n ṣe wá gbé, ṣó make sense? Kí ló dé tí àwọn APC tí wọ́n wá hàn tí gbogbo àwọn tí ò support wọn during the election, àgàgà àwọn tó support LP 77? Ọ̀ tó mo sọ yìí, mo dúró ná. Mo wíire àbí mi wíire? Yàsín, mo wíire. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel mi o. Drop comment sábẹ́ fídíò yìí. Ìbà.